Aláròye máa wí o.
Portable olórin lásídẹ̀ǹtì ní Sango, Ọlọ́run ló yọ ọ́. Ẹ ṣáà máa bá mi dúpẹ́ pé kì í ṣe òkú mi ni wọ́n gbé jáde nínú kòtò ńlá tí mọ́tò mi já bọ́ sí o. Fúnra mi ni mo fẹsẹ̀ ara mi rìn jáde. Ìmọ̀ ọ̀tá kò ṣẹlẹ̀ mi lórí o. Èrò ọ̀tá ni kí n kú tògótògó báyìí, ṣùgbọ́n orí ìyá mi pẹ̀lú ti ọmọ ìkókó tí ìyàwó mi Bẹ́wàjí ṣẹ̀ṣẹ̀ bí sáyé kò gbà fún wọn o. Ó ṣe Ọlọ́run ọba, ò bójú mi jẹ́, ò fẹ̀rín mi sáwọn ọ̀tá mi gbogbo lẹ́nu. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ló ń jáde lẹ́nu gbajúmọ̀ olórin tàkasúfèé ní Habeeb Okikiola ọmọ Ọlálọ́mí, ẹni táwọn èèyàn mọ̀ sí Portable olórin Sàṣùṣe, lẹ́yìn tí mọ́tò rẹ̀ lásídẹ̀ǹtì lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù karùn-ún ọdún yìí ní ó kù ọ̀la tó máa ṣe ìsọmọlórúkọ ọmọ tuntun tí ìyàwó rẹ̀ abilékọ Bẹ́wàjí ṣẹ̀ṣẹ̀ bí fún un. Aláròye gbọ́ pé Portable nìkan ló wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kan lásìkò tí ìjàmbá ọ̀hún wáyé nípìnlẹ̀ Ògùn. Ó jọ pé búréèkì mọ́tò rẹ̀ ló dédé daṣẹ́ sílẹ̀ lójijì. Kí Portable má bàa jẹ gbèsè kún gbèsè, kò fẹ́ lọ kọlu mọ́tò olówó ńlá kan tó wà níwájú rẹ̀, ló bá yíwọ́ mọ́tò rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan láì mọ̀ pé kòtò ńlá kan wà lẹ́gbẹ̀ẹ́ ibi tóun yíwọ́ sí. Ńṣe ni Portable àti mọ́tò rẹ̀ kó sínú kòtò ńlá ọ̀hún. Èyí ló mú kó figbe bọnu káwọn aráàlú wàá yọ òun kúrò nínú kòtò náà. Lásìkò tó ń báwọn olólùfẹ́ rẹ̀ gbogbo tí wọ́n ṣèrànlọ́wọ́ gidi fún un sọ̀rọ̀ ní Portable dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún un. Ó ní wọ́n ṣe bẹbẹ, òun sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé kò fikú tó yáwọ́ pa òun lójijì, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé ó kù ọ̀la tóun máa ṣe ìnáwó ìsọmọlórúkọ ọmọ tuntun tí ìyàwó rẹ̀ abilékọ Bẹ́wàjí ṣẹ̀ṣẹ̀ bí. Ó ní kẹ́ ẹ sì máa wò ó, kì í ṣe pé mo mutí yó, bẹ́ẹ̀ ni mi ò ronú ohun kankan o. Kódà mo ti ra màálùú ńlá méjì tí màá fi ṣe ìsọmọlórúkọ náà, ṣùgbọ́n lójijì ni búréèkì mọ́tò mi daṣẹ́ sílẹ̀. Mi ò fẹ́ kọlu mọ́tò olówó ńlá tó wà níwájú mi ló jẹ́ kí n yíwọ́ sẹ́gbẹ̀ẹ́ kan láì mọ̀ pé kòtò ńlá kan wà ńbẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé okùn tí ọ̀tá dẹ sílẹ̀ fún àjànàkú mi àgìlìntì ló mú. Ìmọ̀ ọ̀tá kò ṣẹ lórí mi o. Fúnra mi ni mo fẹsẹ̀ ara mi rìn jáde nínú kòtò náà, wọn ò gbé mi dìgbàdìgbà rárá. Aláròye gbọ́ pé ṣáájú àkókò yìí ló jẹ́ pé Portable ti ra ọ̀pọ̀lọpọ̀ aṣọ àǹkàrá tó sì ti fún àwọn olólùfẹ́ rẹ̀ lọ́fẹ̀ẹ́ fún ti ìkómọ ọmọ tuntun tí ìyàwó rẹ̀ bí yìí. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí ní ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀ abilékọ Bẹ́wàjí bí ọmọ tuntun làǹtìlanti kan fún Portable. Ọ̀sẹ̀ tó kọjá ọ̀hún ní Portable wàákò pẹ̀lú oníjà rẹ̀ Carter Efe tó lù ú lásìkò tí wọ́n ṣe ìdíje ẹ̀ṣẹ́ kíkàn. Lẹ́yìn ìdíje ọ̀hún ni Portable bẹ̀rẹ̀ sí í pariwo pé òjòòrò ni wọ́n ṣe fóun. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.